Oníkùlù yóò síbẹ̀ ni. Wàhámù. Ẹni tó bá wáyé ọ̀gbọ̀dọ̀ mọ́mẹ́lẹ́ yìí o. Wa subhanallahi bukratan wa asila.
وسبحان الله بكرة وأصيلا.
La ilaha illallah wahda.
لا إله إلا الله وحده.
Anjaza wa'da.
أنجز وعده.
Wa nasara 'abda.
ونصر عبده.
Wa azza junda.
وأعز جنده.
Wa hazama al-ahzaba wahda.
وعظم العذاب وحده.
La ilaha illallah.
لا إله إلا الله.
Ibi mo dé dúró ìwọ̀wẹ́ kẹ́ wí dáadáa.
لا إله إلا الله.
Mukhlisina lahu-ddin.
مخلصين له الدين.
Dákúndákì ìbọn náà farabalẹ̀. A ti kọjá gbogbo ìtẹ̀sí. Ẹ fẹ́ kó lójú kan. Sẹ́yìn náà láì máa jẹ lọ. Fọlá rẹ balẹ̀. Gbogbo jẹ kẹta gbóná. Mukhlisina lahu-ddin.
مخلصين له الدين.
Walau kariha al-kafirun.
ولو كره الكافرون.
Mukhlisina lahu-ddin.
مخلصين له الدين.
Walau kariha al-fasiqun.
ولو كره الفاسقون.
Mukhlisina lahu-ddin.
مخلصين له الدين.
Walau kariha al-munafiqun.
ولو كره المنافقون.
Mukhlisina lahu-ddin.
مخلصين له الدين.
Walau kariha al-mujrimun.
ولو كره المجرمون.
Mukhlisina lahu-ddin.
مخلصين له الدين.
Walau kariha. Àwọn onítúbọ̀ wa fà walau kariha. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا.
wa ala azwaji sayyidina Muhammad wa ala aswaji sayyidina Muhammad wa ala zurriyyati sayyidina Muhammad wa sallim taslima Ẹ̀rí ọjọ́ òní ọjọ́ ayọ̀ ní fún akọ́kọ́. Àdúrà yìí ni àwọn bàbá wa fi lélẹ̀ ní àyè tí nǹkan fi ń lọ tá a sì gbọdọ̀ gbàgbé.
يا بابا.
Nínú tó lọ ní àyè tó múnà mi dùn púpọ̀ ọkọ̀. Ọ̀wá sẹ́ni tó jòkó ní àyè tí ò ní tàn ní àyè. Tí ò ní tàn ní àyè. Adúgbò ẹ̀rọ ọlọ́run máa tán fi bẹ̀rẹ̀ lé kéwì. Wọ́n yẹ kú tán. Wọ́n yẹ sẹ́kí ni. Wọ́n yẹ kú tán. Àwọn tó fi bẹ̀rẹ̀ lé kéwì èkú tán tá a fi lé 60 ọdún ìṣèlójú wọn. Torí gbogbo ẹni tó bá yẹ pé wọ́n fi bẹ̀rẹ̀ lé kéwì yìí ni at least yóò ti kọjá 70. Èèyàn mélòó lọ́lọ́run kú lọ́gbọ́ láàdọ́rin ọdún? Ọlọ́run ló mọ ẹyẹ tó ti kú nínú wọn ní sìtọ́ ti lọ́dọ́ lọ. Bí mo ti sọ yìí, àwọn tó kù ní àgbà fún wa ní àyè, wọ́n máa ronú ara wọn pé gẹ́gẹ́ bó ti wí yìí, lágbájá mà ti lọ. Wọ́n mà ti wí làkàṣègbè mà ti lọ. Wọ́n mà ti wí lágbájá yìí ti lọ. Gbogbo àwọn yìí nísìnyìí, bá a bá tẹ̀ lábẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó yẹ ká dúpẹ́ lórí àwọn tó ṣẹ́kù yìí náà. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Adúpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀yin tó ṣẹ́kù. Tí Ọlọ́run ní kí ẹ wà ní àyè lónìí, bó tiẹ̀ jẹ́ pẹ́sẹ̀ yín náà kò pé tán. Ẹsẹ̀ yín náà pé tán. Ẹsẹ̀ yín náà pé tán. Àmọ́ mo ní léyà ní mélòó kan, ní mẹ́ta, mẹ́rin, mẹ́rin. Láti ní bàbá wa chairman àti president wa, bàbá wa bí gọ́rẹ̀, Honourable Justice Ahmad Ọ̀làríwájú Belgore.
أدام الله حياته.
Ẹ àdámà bàbá dáadáa ni.
أدام الله حياته.
Àtìgbà tí ilé kéwì ti wà lẹ́yìn ìgbà tá àgbàlagbà kó bẹ̀ tán, àwọn ọlọ́wọ́ ní chairman tó súnmọ́ pẹ̀lú àpẹnupọ̀ àwọn ìyókù wọn.
Allah.
Nínú àwọn ìyókù wọn tó dá sí lójú iná ni bàbá wa ẹni ọlá ẹni ọlá pẹ́ẹ́ pé gbogbo àwọn wọ̀nyí ni wọ́n sì wá ga áyí wọ́n fi rí nínú kárí àwọn wọn ga lópin. Ọpẹ́ kejì nínú kárí àwọn wọn ga dé òpin. Bàbá wa ga lópin wọ́n fi táyà. Bàbá Professor Hamza Abdulrahim ẹ̀sìn gbọ́dọ̀ tó ní. Wọ́n láwọn náà ní àyè wọ́n ga lópin nínú kárí àwọn. Professor ni wọ́n nínú education, educationist tó.
Lọ nílùú yìí tí ò sí èméjì bẹ́ẹ̀, ọmọdé àdúgbò yìí náà. Nínú àwọn tí mo tún rí ní àyíká tó jẹ́ pé àwọn tọ́lọ́wọ́ tí ní ọ lọ nísìn ọlọ́wọ́ tẹ̀mí yókù. Torí tó bá fẹ́ dàrú nù tàlẹ́ kí òjò ọ̀dọ́ yín náà láti béèrè. Ọ̀dọ́ yín láti béèrè o. Òun náà ni bàbá wa, dọ́kítọ̀ wa, bàbá wa Ahmad Al-Ghazali.
Allahu hayatahu.
Àwọn náà ń bẹ ní àyè bẹ́ẹ̀ bá ti wojú wọn nísìnyí ẹ̀ ti di pé àbáṣà ìkòtò ló sì tún jòkó.
Insha Allah.
Ẹni tí ọba máa bá ṣàìkòtò àná bọ́ ọba aláyé dáadáa á àríkà nínú lẹ́kẹ́ yìí wa. Tọ́ba ìfọ́nà fi sẹ́ bàbá Gàzálì kó ọba tí wọ́n mú àbá ṣàìkòtò tí wọ́n jọ dá ilé kéwì ilé bọ́ ọba tí ní bàbá wa Gàzálì mú bàbá káàkiri wọn. Kọ́lá láwà ni wọn náà láwọn ìgbà wo ni àbá ṣàìkòtò yìí tó ara lẹ̀. Farabalẹ̀ ipò wọn pọ̀ ní ọkọ̀ gbé ọ nínú farabalẹ̀.
Wọ́n gbé wọn lórí de.
Èyí tó gbé nínú ni pé ẹ àwọn ọmọ tiwa náà yẹ gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Orin tá a máa kọ fún àbáṣà ìkòkò tá bá wọ kíláàsì. Ẹ bá ní orin wọn ti fẹ́ máa wí. Ọ̀dà wí
Yàrá sáré.
Bàbá
Bàbá lè jòkó lẹ̀.
Ẹ farabalẹ̀.
Bàbá lè jòkó lẹ̀.
Gbogbo ẹ̀ náà ní ẹ̀ náà ìjòkó lẹ̀
Bàbá lè jòkó lẹ̀. Bàbá dòkítọ́rù wọ́n ní kẹ́yìn náà máa lọ jòkó.
Ẹ rí i pé àwọn farabalẹ̀ ọ̀rọ̀ gidi ní ẹni sọ ní àyè kí n sì fi dúpẹ́ ìfẹ́ kẹta lọ. Àwọn kan ní tàjà ń kú pẹ̀lú mi ní àyè ìtọ́jú orí bẹ́ẹ̀ ní kẹ̀kẹ́ mọ̀. Àmọ́ àwọn tọ́lọ̀ sẹ́kù yìí a gbọ́dọ̀ dúpẹ́ fún wa. Bàbá Gazali, bàbá Professor Hamza yìí àti bàbá wa Justice Ahmed Belgore, ojú mi dá sáà mẹ́ta tó dájú tí wọ́n wà láyé ní àyè tí wọ́n jọ wọn dárò ìlú tí wọ́n jẹ́ pé nínú àwọn tí wọ́n fi bẹ̀rẹ̀ ilé kéwì Ọlọ́run wá ti pa wọn. Bàbá rẹ̀ mọ́, bàbá rẹ̀ mọ́ dà, owó òsì ní ẹ̀ka fi bẹ̀rẹ̀ yà yín. Ẹ wọ́n bá jíjẹ́ fún kò sí bẹ́ẹ̀. Ọlọ́run kò sí bá gbọ́ bàbá rẹ̀ wá. Àwọn bá amúlé lọ́wọ́ ni Ọlọ́run mọ́ta ní ọ̀run máa lọ́wọ́. Ọlọ́run kọ́ pẹ̀lú wọn dáadáa. Àmọ́ nídàkejì ọ̀rọ̀, ààbò wájú kàrà àkàtà pé ìjọ tí wọ́n dá ilé kéwì ilẹ̀ gẹ́gẹ́ gan, ọdún tí wọ́n dá ilé tí wọ́n bí àwà. Èyí náà tó wà bẹ́ẹ̀, ọdún tí wọ́n dá ilé èmi dáyé. Ẹ̀ ṣùgbọ́n náà tóbi farabalẹ̀.
Màlìkà tó dúnìyà wọ̀dínà.
Wọ́n sọ tèmi tó àṣẹ.
Bàbá fẹ́ dúpẹ́ ni.
Wọ́n sódò
Àlọ́ farabalẹ̀ rárá, ọ̀rọ̀ sí mi lẹ́nu, ọ̀rọ̀ sí mi lẹ́nu. Kí ni ń gbé yín nínú? Ayé farabalẹ̀.
Allah.
Nẹ́ẹ̀sì tí wọ́n fẹ́ kọ́ ní àyè. Ìgbà tí kọjá kí nẹ́ẹ̀sì ọmọ àpọ̀jọ́ tó wà sí lọ. Èmi kọjá àwọn àti ìbò nẹ́ẹ̀sì gbéra.
Hayyakumullah.
Ọ̀rọ̀ mi gan nẹ́ẹ̀sì. Ẹ̀sìn gbọ́dọ̀ tó mi.
Allahu Akbar.
Ìhín ẹ̀yẹ ká sọ̀rọ̀ tí ó wúlò. Ibì kan mọ fẹ́ láti sínú ọ̀rọ̀ yìí torí bàbá ń dúpẹ́ ká máa dá àdúpẹ́ fún. Àwọn àkànfẹ́ nísìn náà tó yẹ pé tó wọ́n tí wọ́n tí ilé kéwì tí wọ́n gbé lẹ̀ báyìí gbà sóyè wàdá ọdún wọn gbà wà nù. Oríire tá a ṣe parí nù. Oríire tá a ṣe parí nù. Tọ́lọ́ ò sí ìjẹ́ káà náà sì kú dì sí. Alẹ́gbẹ́ tí wọ́n bẹ́yìn aláwọ̀ tí ò sí yà yìí. Tọ́ ẹgbẹ́ ẹjọ́ bá tún ságbèmí náà díẹ̀ díẹ̀ náà tún ni tí ń bẹ ní àyè. Tọ́ ẹgbẹ́ torí pé ilé kéwì yóò ṣe tẹnìkan o, ọba lónìí. Ọba lónìí ilé kéwù tí àwa ń bẹ̀ yìí náà ti ṣe ṣéwù ni.
Ṣéhù.
Ilé kéwù ọba lọ nínú ọba bá bá ṣe lókun. Ìtàn àkọ́kọ́ tí àkọ́kọ́ fi sọ́wọ́ nù. Ọba bàbá wa ìjẹta òun ló àti gbogbo àwọn àfáà ní àwọn nílé kéwì.
Allah. Ṣéhù.
Kọ̀ọ̀kan náà tá a tún jọ jẹ́ àwa tí wọ́n bí gbà náà fún ọba ti bí ọgbà náà máa náwó o. Oríire táwa ṣe ní inú wọ́n bí àwa nígbà náà, a sì wá arákò ní iná. Èmi náà láwọn ẹgbẹ́ ní àyè tàjọ fún àtàjọ sí classmate nínú wọn ni Dr. Zakaria Ìjọsìnbáyé.
Allahu Akbar.
Òun ló ṣe mẹ́tíkù ajá nígbà náà. Kéde ó tó tẹ̀lé. Jẹ́ wọ́n rí wọn náà torí wọn ọ̀mọ́ mọ́. Jẹ́ wọ́n rí ọ wọ́n mọ́ mọ́ sí ọ. Wọ́n kọjú sí yìí ni. Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Bá a ti ń tó nu. Tó o bá kọ́ lòdì kí ẹ ní ọmọ ìyá rẹ̀ fi hàn.
Ní bàbá, ẹ máa sọ pé sàṣọ.
O ti wá gẹ́yìn Ṣé ẹ rí ọ̀rọ̀ kejì nu? Nínú àwọn a ó yẹ kí n dábọ̀ bàbá mi gẹ́gẹ́gẹ́ Professor Abdulbaki Shuaib Agaka. Ó yẹ kí wọ́n wà ní àyè.
Bàlágà.
Nínú àwọn tí wọ́n fi pilẹ̀ yà yín ni àwọn náà sì ń bẹ láyé wọ́n ètí ìkú. Wọ́n dé tán nígbà tí èdè lọ́la á ní wọn. Bàbá wa ṣéèkù wa Umaru Èkú nínú àwọn tí wọ́n fi pilẹ̀ ilé kéwì ni àwọn náà wọ́n bẹ wọ́n èkú. Wọ́n dà wọ́n tún ṣe títà lùmù yìí. Gbogbo rẹ̀ débẹ̀ níṣẹ́jú kan. Nínú àwọn tó fi bẹ̀rẹ̀ yà yìí, àwọn bàbá wa Dr. wa Abdulhamid Shuaib Agaka wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti lọ́dọ̀ lọ. Nínú àwọn tó tún wá kù tọ́lọ̀ tún ṣe lásáájú wa ní àyín, bàbá wa Abdullahi Abdulhamid Alimalawi. Tóyé àwọn náà ń bẹ lẹ́yìn ilẹ̀ ìwé tí lọ. Àwọn tó fi pilẹ̀ yìí tá a dúpẹ́ ẹgbẹ́ àtúbọ̀ aláyé. Nínú àwọn tó ti lọ, tẹ́gbẹ́ àwọn ti lọ, a sì sàrà fún wọn náà ni bàbá wa àdòkúrò wa Abdulrahman Mukadam. Àwọn kan lọ, àwọn kan ṣẹ́kù. Tabalẹ̀ ìwé lọ́dọ̀ Abdulrahman Mukadam nísìnyí, àkọ́kọ́ lè má kú wọn. Àwọn yìí ṣe lọ láyé nínú àwọn àsára tá a ṣe nù. Nínú àwọn tí wọ́n tún fi bẹ̀rẹ̀ àyí tí ò sí èméjì bẹ́ẹ̀ táwọn náà ti lọ́dọ́ lọ tí màá wọ́n jòkó ó jẹ kó jòkó bàbá wa Sidiku Alfaru ilé òkìtìpá. Bàbá àmúlìdá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sọyẹ àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nínú àwọn tó wá nípa ní àyí gẹ́gẹ́gẹ́gẹ́ tí wọ́n ṣe fún mọ́kàsí tí wọ́n tún ṣe fún nù náà lóhùn yìí náà. Èèyàn mi, èèyàn dáadáa, ẹni ọlọ́ọ̀tọ́ pọ̀, olóríire, àgbàlagbà dáadáa, oní dòkítọ́rù wa Hamid Ọlábòdì.
Allah.
Dòkítọ́rù àwọn Hamid Ọlábòdì wọ́n sáàfù wa púpọ̀, wọ́n sáàfù wa púpọ̀. Lérí kí nǹkan ọmọ dúró ní dáhùn lóhùn yìí àti ní mọ́kàsí. Dọ́kítọ̀ Ọlámúdú náà ọlọ́run kò forí jì wọ́n.
Àmín.
Ọlọ́run kò yá fi wọn. Gbogbo àwọn tí mo kà yìí, àwọn tí mo rántí nínú wọn nù, tó yẹ pé wọ́n fi wọ́n pilẹ̀ dáadáa, àwọn tó ti lọ nínú wọn, Ọlọ́run kò forí jì wọ́n.
Àmín.
Ẹ sàmí ni.
Àmín.
Àwọn tó ṣẹ́kù nínú wọn, Ọlọ́run kò darí wọn pẹ́ o. Tá a bá ń ṣàdúrà gbogbo àwọn ìlú ẹ̀ka rántí, ká sì ṣàdúrà fún wọn, ká kẹ́ wọn, ká kẹ́ wọn, ká mọ̀ wọn láwọn aṣáájú wa, ká sì máa fi àdúrà ràn wọn lọ́wọ́ lójú méjèèjì. Kálukú náà yọmọ wa lẹ́yìn tí mo wí, ọmọ wa mọ àwọn sẹ́ẹ̀tì rẹ, sẹ́ẹ̀tì rẹ. Ẹ mọ àwọn sẹ́ẹ̀tì rẹ. Opportunity tẹ̀mí ni mo tó yìí náà ní àyè pé mo jáde ní àyè, mo tún ṣiṣẹ́ bẹ́ẹ̀. Mo ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Kọ́dà ńgbà tá a sọ ọdún 25 tẹ́yìn wá sọ fọ́tò ọdún yìí, àwọn tá a ṣe ní o. Nígbà àtàjọ pa ọmọ ọ̀tá àjọ sí ọdún 25 ní àyè sókàn ní ìwọ náà ti jẹ́ bẹ́ẹ̀ oríwọ náà. Ẹ̀sìn tó náà tóbi.
Allahu Akbar.
Bí ti ní wọn náà wọlé àfààní yìí, gbogbo àwọn kan tó jẹ́ sẹ́ẹ̀tì nínú àwọn tẹ́ pé àwọn aláṣọ ọdún 25 ní àyè. Tọ́jú èyí tèmi náà sì jọ ọdún 25 níjọ náà. Torí oore tó náà ṣe fẹ́mi náà ọ̀pọ̀. Wàyí táwọn tún ní mọ́tàláì láti wá.
La tusruha.
Jòkólẹ̀ àwọn ẹgbẹ́ tí náà wọ́n pọ̀ lọ. Wọ́n náà dáadáa tó lọ ṣe bàbá mi. Bàbá wa Mọ̀lára sí Adámàgbálá ìjọ tí bàbá pé 63 years èmi Ádámà ẹ̀yà dé mọ́tàsí.
Allah.
Ìjọ wọn pé 63 years tó ṣe lè fi ọdún fún wọn bí mi gan.
Ọmọ ọdún 63 èmi pàdé wọn báyìí. Ẹ kó lè rí dáadáa bẹ́ẹ̀. Ẹ sì gbọ́dọ̀ tóbi. Ṣé mùsùlùmí dábàá lélẹ́yìn àbí rìsálà? Ìbéèrè tí mo bí ọ́nù. Ṣé mùsùlùmí dábàá ni àbí rìsálà? Nígbà mo wọ mọ́gàsì báyìí nígbà tí bàbá pé ọmọ ọdún 63 years. Tẹ́mi sì dáyé ní 1963. Ṣé mùsùlùmí dábàá ni àbí rìsálà? Oye bí bàbá ti jẹ́ sí Ádámù Abdullahi, èmi náà jẹ́ Ádámù Abdulrahman.
Allahu Akbar.
Ẹ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni eríire tá a ṣe nínú ọgbà yìí. Ó tó ṣe fi ṣe báyìí. Ìgbà Ádámù Abdullahi kú omi ẹ̀dá, èmi Ádámù Abdulrahman náà ni mo tẹ̀lé wọn báyìí.
Allahu Akbar. Zir.
Èmi ni wazir. Wàlá èmi ni wazir. Wàlá èmi ni wazir. Wàlá èmi ni wazir. Àlá mi unufil munkiri.
Allahu Akbar.
Èmi ni wazir.
شبابنا.
Àbí ẹ farabalẹ̀. Ẹ̀gbọ́n náà tóbi. Nígbà tí gbogbo kádàrá yóò wá ṣẹ, tí gbogbo kádàrá yìí tọ́lọ́ wó mú ṣẹ lábẹ́ mọ̀lánà àṣẹ Muhammad Habibullah Adam Abdullah Al-Ilory. Iṣẹ́ tí bàbá pa tó bẹ̀rẹ̀ tí Ádámà bẹ̀rẹ̀, Muhammadu ló wá parí ẹ̀. Iṣẹ́ tí Ádámà bẹ̀rẹ̀ sẹ́ náà lẹ́jọ́ lọ. Muhammadu ló ṣe kí ló? Ádámù bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní tòótọ́ lódodo, àmọ́ wàláì Muhammadu Habibullah ló wá parí ẹ̀. Ìyẹn bàbá bẹ́ẹ̀ ti sẹ́ dáàlú kó lójútùú agbọ́dọ̀ pé Muhammadu Habibullah sí. Bẹ́ẹ̀ bá yí kó nípa yí tó fi lọ ọ́ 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 yí bàtà lọ bá dámọ̀ dìde ní tó pé Muhammadu dìde.
Allah.
Ẹ̀yọ́ ọmọdé àdúgbò tẹ́tẹ́ wá sí tí ò ti jẹ́ lójútùú yà yín nù. Gbogbo ẹ̀ mo fi sọ ọ. Ẹ lọ lè wo ẹ mọ tẹ̀sẹ̀, ẹ mọ tẹ̀sẹ̀. Ọlọ́mọ kó tó ṣẹlẹ̀ káládámà kó tó pé Muhammadu dìde lẹ́yìn rẹ̀.
La ilaha illallah.
Bẹ́lẹ̀ yìí ti jẹ́ àwọn àlùmọ́sà yìí lẹ́yìn ní Hatamul Anbiya wal Mursalin. Ìdí àbá àdúgbò yìí bá ṣe tó àmì èlé lókùn tá a máa ṣe mọ́ríkàsì.
Hey.
Èlé ni o. Torí pé ìtàtọ́rọ̀ ọ̀rọ̀ fún yín ni mò ń rọ́ fún yín o. Ẹwà àtijọ́ tí ilé kéwù yìí ní sìkà àti kó ń bẹ́ẹ̀. Ibi táwọn àgbàlagbà bá nínú ló sì wà dì sí. Èmi náà ti kó ìlà àgbà mo sọ àlọ́mọ ọdún 25 ni. Dèdè ibi táwọn bàbá wa tá a yìn látàárọ̀ yìí mo tún ní bàbá wa rẹ̀ mọ́jà. Ìdajì ọ̀rọ̀ lọ́sọ. Kèsì mẹ́sì. Gbogbo àwọn bàbá yìí ibi wọ́n ti bá dé báyìí wà náà ìbẹ̀lẹ̀ wà jì sí. Ẹni tá a ní fi kún náà ní kàsídà tá à ń kọ yìí. Kàsídà tẹ̀ ń kọ káàkiri. Ẹ̀sọ́ tó kún ilé kéwù ní lẹ́yìn àbá àlọ́kó tó ti pèpè kalẹ̀ sí nídìí sí. Èyí lọ ẹ̀ ká ronú sí òbá àti pọ̀ tó yọ. Àbágàsá nífẹ̀ àti gbogbo àṣẹ mọ̀lánà ṣé Muhammad ẹ̀ Adam Abdallah ibi wọ́n takú sí tí wọ́n bá dé ibẹ̀ náà la wà. Bàbá alábàtà gbogbo wọn náà mo kí wọn o. Nísìnyí bàbá wa fẹ́ ṣiṣẹ́, ẹ̀dá kan owó tẹ bá máa gbà owó sàrà ni, owó sàrà tó ṣe kankan. Ẹ gbìyànjú ká gbé pírójẹ́tì kalẹ̀. Àwọn bàbá wa tí wọ́n tún gbé lọ́lọ́wọ́ nísìnyí náà rò wọ́n. Dáàrú lùmù yìí ó ti tó dàgbà jù báyìí lọ. Ó ti tó dàgbà jù báyìí lọ, ẹ má jẹ́ ká tanra wa. Tí èèyàn bá ṣe bẹ́ẹ̀, bí ìtàn tí bí ìtàn bí tí ń fẹ́ wọ àwọn tó lọ ṣáájú wa táwọn ìfi lélẹ̀ kí ni wọ́n mọ̀ wílẹ̀ yìí tiwa nísì. Kí làwọn á rí ṣe fún ọmọ bíbí ìtàn wa? À ń sọ fọ́ọ̀tù ọdún níṣẹ́ àríṣẹ́ gbé jáde. Kí wọ́n dá wọ́n yẹ pé yunifásitì là á sí lónìí. Tó wọ́n sọ pé jáde àdárùn lóhùn yìí. Pé jáde àti dárùn lóhùn ṣe kí ló tọkọ mi. À lọ́gbọ́n wá ṣe pé bẹ́ẹ̀ bá yẹ ẹ́ wá yí pé ìdí ìṣèlú wa ṣe wà wọ agbádá mẹ́sàn-án.
Agbára mẹ́sàn-án tí mo wáyà yìí, mo lè mọ̀ pé ìdúpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́. Eléyìí ọjà mẹ́sẹ̀jì tá a gbọ́dọ̀ mú lọ. Ìdí ọ̀bájọ́ wọ̀ pẹ̀lú kọ́mítì ẹ̀rì dá lọ́dọ̀ gbogbo àwọn àgbà yẹn. Ibi wọ́n bá wá fún ìmọ̀ràn jẹ́ tó ìdè bẹ́ẹ̀ àdúgbò lójú kan. Bẹ́ẹ̀ni ti fi dáwọ̀ tó kú lẹ́gbàá àwọn ọ̀rọ̀ 30 ọdún, ọmọ ọdún 25 náà mo ti pa lọ́mọ 60 ọdún. Kò sí kẹ̀kẹ́ tó yí padà. Lẹ́yìn tó wọ́n rẹ̀, ẹ̀ tó sì wọ́n rẹ̀, bàbá wa Àbú ní kí o ní Ìbàdàn ni. Bàbá wa Àbú Bákàrì Umar Èrùwú. Torí náà, bó bá yẹ pẹ́lẹ́ ìlàbá wa ṣiṣẹ́ lé lérí nísìnyí, àárọ̀ náà lọ. Owó kékeré tá a dá yìí kò tó nǹkan. Àwọn ilé kẹ́kọ̀ọ́ lọ́gbà kan náà, àwọn ti dá tiwọn lẹ̀, wọ́n ti di jámíà. Wọ́n ti di jámíà o. Kí náà lùkù yìí náà kó di jámíà, kò sí tó burú jù bẹ́ẹ̀. Àkúlè kọ́lé haza wà sẹ́kúrò ńlá ìwàlákùn lọ́wọ́ rẹ̀. Ìtọ́ wá kú bẹ́ẹ̀. Ohun tí Adam kò máa fẹ́ ló ohun tí Muhammad Habibullah tọ́lọ̀ fi parí iṣẹ́. Ìta àṣẹ gan ó ti yẹ ká yí gan ó ti wí kalẹ̀ fún wa. Òní gbogbo àwọn wí Ìsìlámù ọ̀lẹ́ àdàbàrà kéde tí wọ́n ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti tó kú ní ojú kan. Ṣàbàbà náà.